Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022, èyí tí a gbé jáde sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 8T. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà: àwọn obìnrin wọn ó gbé àpótí, wọn ó sì ṣe àṣeyọrí fún àwọn ipò ńláńlá. Báyìí ni Olúwa wí, kọ àkókò yìí sílẹ̀. Àwọn ọ̀dọ́ yóò dìde, àwọn obìnrin pẹ̀lú wọn yóò sì dìde láti gbé àpótí fún ìdìbò ipò gómìnà. Bí obìnrin bá dìde tó fi ọkàn rẹ̀ fún èmi Olúwa, tó bá wá ojú èmi Olúwa, bí èmi Olúwa bá fi àyè gba ìdìbò láti wáyé, ìránṣẹ́bìnrin yìí yóò jáwé olúborí. Báyìí ni Olúwa wí, kọ ọ́ sílẹ̀. Àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ó gbé àpótí ìdìbò, wọ́n sì jáwé olúborí fún àwọn ipò ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Àwọn obìnrin wọn yóò díje fún àwọn ipò bí ààrẹ, bí sínéètì, bí gómìnà àti.